Yad'u ma'a Allahi ilahan akhara la burhana lahu bihi. Gbogbo ẹni yòówù tó bá wá ọ̀nà míì tí ń fi sin Ọlọ́run yàtọ̀ fún bọ́lọ́run tí ní ká sìn tánà Muhammad júwe fún wa, la burhana lahu bihi, kò ní ṣeríire pẹ̀lú ẹ̀, kò ní ṣoríire pẹ̀lú ẹ̀, kò ní jèrè pẹ̀lú ẹ̀. Fa innama hisabuhu inda rabbihi innahu la yuflihu al-kafirun. Ọlọ́run láwọn kèfèrí ò ní jèrè, wọn ò ní jèrè. Innahu, dájúdájú bọ́rọ̀ ti rí ni pé la yuflihu al-kafirun, kèfèrí ò ní jèrè lọ́dọ̀ èmi Ọlọ́run. Gbogbo ọ̀rẹ́ yòówù tẹ́ ń bá ń bá wọn ṣe láyé, gbogbo bẹ́ẹ̀ bá ti ń pè wọ́n. Innahu, Ọlọ́run ní dájúdájú bọ́rọ̀ tí ní pé la yuflihul kafirun, kèfèrí ò ní jèrè sẹ́, wọn ò ní lẹ́yìn. Wa qul rabbighfir warham wa anta khairur rahimin. Èyí tí mo láwá fi parí, tọ́lọ́ ní alladhina kafaru min ahlil kitabi wal mushrikin fi nari jahannam. Gbogbo ẹni tí ó bá sin lọ́hun lọ́nà tọ́lọ́ ní kágbà sí yóò wọnú náà jahannama, khalidina fiha, wọ́n wà ń bẹ̀ lọ gbáà gbáà. Àánú Ọlọ́run lọ́lọ́run fi ló gbáà ń wọ̀ kan tàlìjẹ́nà, ó ní khalidina fiha abadan, ẹ wà ń bẹ̀ lọ, á wà ń bẹ̀ lọ gbére. Ọlọ́mọdé àtọ́náwó ká tó wọ àlìjẹ́nà. Ìsìláàmù ilẹ̀ Yorùbá, ibi tí ń lọ ní jàmá. Wa man yad'u ma'a Allahi ilahan akhara la burhana lahu bihi fa innama hisabuhu inda rabbihi innahu la yuflihu al-kafirun. Kèfèrí ò ní jèrè. Ìsìláàmù ilẹ̀ Yorùbá, ìsìláàmù mùnáfìkì ni lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀. Bàbá ní ìsìláàmù ilẹ̀ Yorùbá lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn ọ̀làjú, àwọn tálíkà, ká kí wọn kú oríire. Máa ń sọ̀rọ̀ kan pé Haúsá kan, àáfàá ni òun ló describe ìsìláàmù ilẹ̀ Yorùbá. Ó ní wàlà àìbá fi Yorùbá síwá anna dinahu kàdíní nasara la kàdíní Muhammadin. Yorùbá ní kẹ́ ẹ mọ̀ pé Kírísítẹ́nì lélẹ́yìí, pàápàá jùlọ gómìnà. Kọ́ wá dijọ́ ọdún, kọ́ wá wá sí mọ́sálásí jímọ̀, mọ́sálásí yídì, òní ó lọ sí mọ́sálásí jímọ̀, wọ́n wà tó fi sí sáfù wájú. Haza istihza'u bid-din, ìfẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́ lélẹ́yìí, ìfi ẹ̀sìn Ọlọ́run ìfi ṣe yẹ̀yẹ́. Lakum dinukum waliya din, ẹsẹ̀ tí yín kémi náà ṣe káwa náà ṣe tiwa. Ẹ wo ohun tí ń tírèdì lọ́wọ́, kí n má tì lọ sọ́dọ̀ àwọn gómìnà. Ẹ wo ohun tí ń tírèdì lọ́wọ́ lórí social media. Ọmọ akọrin tó bú àwọn àfáàndé òní, ìfẹ́ pé ó kọ tí wọ́n tó lóun jẹ́ ní mùsùlùmí, orílẹ̀ èyí tí kù ní mùsùlùmí, àmọ́ kẹ́ ẹ fi mọ̀ wá sí ọ come out boldly. Àwọn èèyàn sẹ́ndì kíní òun sí mi léyìí tọ́pọ̀, wọ́n á ń wò pé kíni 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 tèmi pẹ̀lú ẹni yìí tó fi sọ wípé bona fide member Celestial Church lòun, kọ́dọ̀ òun tún kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ wá mọ ìmọ̀sẹ̀sẹ̀ wá gẹ́ẹ̀tì pé kí làwọn èèyàn ń send rẹ̀ sí mi sí. Sẹ́mi kó tún lálásàlátù, ó tún dá sàlátù lẹ̀, ọ wá wí wípé gbogbo bí ẹ̀sìn lòún wọ́ lọ́hùn sí, gbogbo bí ẹ̀sìn iná lòún wá Ọlọ́hun sí. Léyìí tí n ti ń sọ fún wa ni pé fún àmànú fún màkàfàrù tẹ́rípọ̀rọ̀ rẹ̀ ọ̀kàn mi, àmáwọn èèyàn jẹ́ ń gbádùn. Ìgbà mọ́ wá gbọ́ kí ìkọ́kọ́ fẹ́ gbọ́ ọmọ nígbà tí wọ́n á ń di pé ń lọ bíi 10, ẹnìkan tiẹ̀ wá ní mo send, ó wá tún text message, mo send voice note sí yín, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo wá gbọ́ èyí tó wá attract mi lọ́wọ́ kan yìí. Fẹ́rí pé nǹkan chọ́ọ̀chì òun lọ sí chọ́ọ̀chì ọ̀ máa lọ, ọ wá ní ibo gbogbo bí ẹ̀sìn lòun wá Ọlọ́run sí. Innahu la yuflihul kafirun wa man yad'u ma'a Allahi ilahan akhara la burhana lahu bi. Àwọn àfáà tí wọ́n súnmọ́ àkúkú mọ́ àwọn tí wọ́n súnmọ́, àmọ́ àwọn tí wọ́n ń pè lélẹ́rẹ́, wọ́n ṣèyàwó, wọ́n kó mọ́, wọ́n ṣe bá dé, wọ́n ń pè nípe wípé olórin tẹ̀sìn ló ń ló ti jọra wọn. Eléyìí wá jáde play tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn dìfẹ́ǹdì rẹ̀ ní bàbá wa sọ fún wípé ìgbà tó ti apologize, ó lè torí ẹ̀ kó inú ẹ̀sìn. Nígbà wọ́n wí yìí, well, mufti orí wí ńgbà náà pé tó jẹ́jẹ́ kó wọ́n, àmọ́ nísìnyí ó yẹ kí mufti ó jáde àti gbogbo àwọn tí wọ́n bá súnmọ́ wọn pé Wàsíù oníhù ó ti di kèfèrí, ó ti kú òun ẹ̀sìn wa, torí wípé èyí ń ṣe Chrislam. Ẹ mọ̀ bí ẹni tó mú ìrí Ọlọ́run fún ni mo kà á kún it an insult to the entire Muslims. Ó wí ni pé ẹ̀mọ́ tí wọ́n ń pè ní bona fide, bó ti wí ní fa bona fide, very ẹ̀tọ́ ẹ̀tọ́ dìkú, very strong, very strong member, àwọn tí ṣe pé bí wọn ò bá rí wa nǹkan ṣe nísẹ̀lẹ̀, yóò tún wá lọ mọ́sálásí jímọ̀, ìmọ̀mù kó tún máa wá ṣàdúrà fún léyìí, yóò tún wá lọ yídì, wọ́n fún léyìí láyè ní yídì. Àbásàlátù tó dálẹ̀ báwọn àfáà tí ń bẹ ń bẹ̀ tí wọ́n bá ṣe àwọn tó bí ní ganu sí abájọ ewu bó ti wọ àwọn àfáà lérí kìíní iṣẹ́, ó wò wọ́n níwò àwọn ẹran wọ̀nyí pé ta làwọn eléyìí. Ìtò ń wí jọ́nà ṣẹ̀ṣẹ̀ ń yé èèyàn ni pé èmi è sara yín, ara yín ló kú, ilé ìyá àwọn tó jára yín ló yẹ kẹ́ ẹ lọ, kí lè wá wá yìí. Èsì ìjọ náà lọ́sẹ̀ṣẹ̀ wá gbé jáde pé bona fide Celestial Church goer lóyún. Àgbẹ̀ mufti èmi ọ̀jáde sọ̀rọ̀ eléyìí kí n wà pàtíkùlà báyìí rí, kí mufti ó jìnà sí eléyìí. Òun nìkan kọ́, àti gbogbo àwọn àfáà tí ń bá ń gbélé yìí sí. This is an insult on Islam and the entire Muslim race. Bẹ́ẹ̀ni.
Ọbásanjọ́ máa ń sọ fún gómìnà tó bá ń bọ̀. Ó máa sọ pé kí wọ́n máa ń lù ú lẹ́gbàá pé kò ń sàkóso.
Subhanallah.
Wọ́n sọ báyìí ní ìpèdè ìgbọ́ báyìí.
La aiba fi Yorùbá siwa anna dinahu kadini nasara la kadini Muhammadin. Yorùbá A sì sọ ẹ̀sìn Ọlọ́run, a sì sọ ọ́ di yẹpẹrẹ. Eléyìí náà bọ́ bá tó yá bọ́yá múra Mọ́kà ọdún yìí nìsín, tó tún máa lè kọrin níjọ́ Àràfá. Àìwọ ní súnmọ́ àmọ̀ ní súnmọ́ káfàrú. Ẹ kí gbogbo mùsùlùmí ó fi hàn pé èé sara wa, àpò ti dìnẹ́ùsì wa yìí, àwa náà dìnẹ́ùsì wọ náà. Ó ní kò sí gbogbo bí ẹ̀sìn èyí tó attract nínú lòun wá Ọlọ́run sí àá ń sọ̀sà ìjọ wọn tiẹ̀, ìjọ wọn oyè kan tí wọ́n fún, oyè kan tí wọ́n fún, oyè kan tí wọ́n fún, ọjáde tó lọ́sọ mọ́jú tẹ́ mọ̀ pé ló sàlélẹ́ yìí. Ọ̀kan kìíní kan Àyùbá kò ń tẹ̀ padà léwu, ó lóun padà, ó ní òun lọ ní Kírísítẹ́nì, òun náà ti kú, eléyìí náà ti kú òun ẹ̀sìn. Èyí tó attract wa ń bẹ̀ ni pé ó láwọn tí wọ́n ń fọ́lò rẹ̀ nínú mùsùlùmí tó fi dá àsàlátù lẹ̀ táwọn èèyàn fi kó sínú àsàlátù ni. Ìtọ́ yẹ ni wípé kí gbogbo àwọn tí ń jẹ́ mẹ́mbà àsàlátù ní inú kan wọ́n ṣe public announcement, àkú onú àsàlátù rẹ̀ àbá lé ọ, ọ̀kan ní méjì ni. Òun ló ní owó wọn sì wá, wọ́n ganu ní, wọ́n ganu síbẹ̀ ní Allahu Akbar. Àmọ́ ẹgbẹ́ ntọ́lọ́run sọ fún àwọn mùsùlùmí, innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikin fi nari jahannam. Ọlọ́run ló wí, ẹni ọba ti ya kèfèrí àtẹlẹ́bọ, Ọlọ́run ni wọ́n wọ̀ náà. Mùsùlùmí ò gbọ́dọ̀ dáùtù wípé kèfèrí ọ̀wọ̀ náà. Mùsùlùmí tẹ́ ẹ bá rí tí ń sọ wípé gbogbo wa náà fà bàbá dọ̀hún lọ́lọ́wọ́ ọmọ ntọ́lọ́hún wí àfi ká wí, n tó fi rán ní Muhammad àfi ká wí bó ti wí. Ulaika hum sharrul bariyya. Ọlọ́run ní àwọn bẹ́ẹ̀ bá káwọn èèyàn jọ àwọn èèyàn búdà, àwọn alladhina kafaru wal mushrikin, méjèèjì ló ń wá papọ̀. Ń ṣẹbọ, ó tún wá jáde bona fide. Ọ̀rọ̀ yẹn lágbá. Òun yóò wá ṣe bona fide lásán, òun tún kọ́ church. Ẹni ọkọ̀ church ni tí ń tún ní pé mo ní church tèmi náà ń lọ. Ọ̀rọ̀ rẹ̀ dùn wá o. Kẹgbẹ̀rún wà sí òkú onú Islam kò dùn wá. Ẹni wípé ọwọ́ kí ló kí ní ṣe fún wa tẹ́lẹ̀, kí ní ṣe ní Islam tẹ́lẹ̀, ń bàjẹ́ ni. Ṣùgbọ́n ìníjọ tóun náà tún níjọ ẹ̀sìn àwọn èyí ni ẹ dákun ẹ bá wa jẹ́ kó hùwà yọ dọ́dọ̀ wọn. Ẹ̀yin tẹ́ ń rí eléyìí pé ó tún dájọ́ àsàlátù lẹ̀, bàbá ńlá sẹ̀lẹ̀ ni òun náà ló wí nǹkan ara rẹ̀ o, èyí ò bẹ́ẹ̀. Sáré gbogbo àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá tí gómìnà wọn àbọ́bá wọn tí wọ́n ń jẹ́ Christian, à ń béèrè lọ́dọ̀ àwọn ìmáàmù wọ̀nyí tó ṣe pé níjọ́ ọdún àbí gómìnà ní kinní kan ṣe tí wọ́n wà ní gómìnà wa mọ́sálásí. Ẹ wo èyí tí fi tọ̀sùn oníjó Jackson kò kún náà pókó ara rẹ̀ kò fà á mọ́, àmọ́ bọ́ bá di nítorí pé n tá jẹ wọ́n wá gbé bàndírì fún wọ́n wá jòkó rẹpẹtẹ, wọ́n jẹ́ náà wọ́n máa pè ní rùdí. Wàláhì mọ́ láwọn ọ̀rẹ́ àwọn náà bí wọ́n bá ń ṣe rí mi tí wọ́n ń gbọ́ mi wọ́n èpè bẹ́ẹ̀ ni mo láwọn ọ̀rẹ́ ní ẹgbẹ́. Mo béèrè lọ́wọ́ wọn wípé ẹ dákun sí mùsùlùmí lọkùnrin? Wàláhì wọn ò rí èsì fún. Àìrèsì fọ̀sì kọ́ tó máa mọ̀ ní súnmọ̀ káfàrú ni. Ẹ wá wo ohun tóun náà ṣe lọ́dún ààwẹ̀ tó kọjá yìí. Ẹ kọ́kọ́ wo bó ti lọ yídì. Ṣé mùsùlùmí kan lọ yídì báwọn tó dé bẹ́ntì bọ́ aṣọ àwọn tí máa dúró lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì Ìlọ́wọ̀ wá mọ́sálásí. Ṣé túláàsì ní kọ́ wá ní? Ẹni tí wọ́n rí ṣe, wọ́n yọ fìlà ní kúrò lérí rẹ̀, wọ́n á gbé fìlà kan lé lérí, fìlà òun ni wọ́n fi ń kanlẹ̀, kò fi gbangba wájú kanlẹ̀. Ṣé túláàsì ni? Ìlú tó bá ṣe pọ́ bá abẹ Kírísítẹ́nì ni, bọ́bá lóun fẹ́ wá mọ́sálásí kọ́ wà. Ànábì gba àwọn Yẹ̀húdí, ó gba àwọn Kírísítẹ́nì láàyè ní mọ́sálásí, àmọ́ kìí ṣe pé kò gbà kí wọ́n bá wọn kírun. Ẹgbẹ́ sí àfọ́ba ọwọ́ abáwa sọdún nù kójò kókọ́ máa wò wá. Ẹgbẹ́ sí àfún gómìnà tí èsè mùsùlùmí kójò kókọ́ máa wò wá. Bá a bá kírun tán, bọ́ bá fẹ́ kí wa kó kí wa gẹ́gẹ́ bí olórí. Àmọ́ kọ́wọ́ kọ́ náà wá wà sáfù iwájú. Níjọ́ tí ọ̀nkù wa Aláàjì Lógun, níjọ́ tó ṣaláìsí, gómìnà sílé, dẹ́pútì lọ́wọ́ wá Káyọ̀dé. Àwọn màmú ti dé, wọn ní àwọn ẹ̀ pé òkú ìjọba ni wọ́n láwọn à ń retí àwọn délígéètì gómìnà. Lọ́ba sì ní ìdí wọn dé bá a ṣe ní sáfù ní bá ń bọ̀ mọ́ra ìjọba akírun ni. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ wọn ò sọ̀rọ̀, àmọ́ sọ ìwọ bá wa kírun ni, bá a bá kírun tán ní ìdúró mẹ́rin ìtorí ẹ̀ kúfá kò sì ní tó lè ṣe fún mi ìwà kankan. Àmọ́ kí ká láti kọ́dà àwọn tó yẹ kó sọ̀rọ̀ ti bẹ́ẹ̀ pẹ̀tọ̀ bísímì àná àwọn kọ́ ní bísímì láì ìní dákọ̀ wọn, àmọ́ àwọn kọ́ ní bísímì láì bísímì láì bó eléyìí ọba wa kírun.
Lórí àgbẹ̀kọ́ ẹ̀kọ́ ògùn wà nínú sáfù nínú stadium.
Ọdún ìtí tó báyìí ń gbà náà rédíò Kwara mọ́ wa, ìbáwà là ní ti àwa là ń kọ́ prógrámù, àmọ́ ń tó da prógrámù ti bẹ̀rù rú, prógrámù dàrú ni. Kí ló sì da prógrámù rú? Dídúró dè tí wọ́n ń dúró dè ní ó dé tán ni wọ́n bá ní sáfù sáfù ṣé bá ká ní àìhòmò ó ní ìjòkó níjọ́ tí ìdí àgbọn kú. Ìtọ́ bá jẹ́ ẹ̀sìn, no compromise, lakum dinukum waliya din, a gbọ́dọ̀ compromise. Irú Adélékè bọ́bá wá sí yídì, ẹgbẹ́ sí àfún kójò kókọ́ máa wò wá. Bọ́bá lọ bí mẹ́sífàtì àbọ́ lọ kọ̀rí ìbò àbí gbogbo yòówù tó bá lọ, ẹgbẹ́ sí àfún kọ́ máa wò wọ́n. Kí ló dé tá a sọ ẹ̀sìn Ọlọ́run tá a sọ di kámọ́wàá rẹ́ nìkan? Èyí tá a rí ìyá àwọn àfáà tó súnmọ́ wà sí wallahi azim, mo challenge wọn, ṣé wọ́n lè wúrú táwọn yìí? Kí sì wọ́n fún yín? Náà wọ́n tó bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ kọ́ owó lájọ kírun gọ́ọ̀nà nìkan táàsì gọ́ọ̀nà ti di mùsùlùmí kọ́lá sídìkì lówó fún ẹ̀kẹ́lẹ́ kan.
Kò fi lè wọ mọ́sálásí.
Wọ́n sà sọ gbogbo ẹ̀ àtàwọn àfáà nínú sọ̀rọ̀ nínú àwọn náà sọ ìsẹ́mi pẹ̀lú ìgbà sẹ́nẹ́tọ̀. Ìgbà tó wá di pé ọ̀tá àwọn afẹ́ dìde tí ó wọ bọ́ọ̀sì lábẹ́rẹ̀ táwa ẹni pé tọ̀hún gbọ́gbọ́ lọ́rẹ̀ wọn ti pé sọ̀tí ní sí jẹ́ òun sọ̀ tó wọ́n sì lè máa bá láti bí ọmọ bá lọ láti.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Sultan, Sultan, that should be the stand of the Sultan. Pé wọ́n kọ́ mọ́sálásí nísẹ̀yìn, sẹ́nẹ́tọ̀ òun náà lọ́kọ́, wọ́n wá fẹ́ kí Ṣèyí Mákindé ó wọnú mọ́sálásí, wọ́n wá ló ti di Sidik. Sarkin Musulmi mai martaba Sultan. Ọlọ́run ní kémi náà kí n súnmọ́ wọn díẹ̀.
Kọ́dà ilé ìgbàgbé, àjọjẹun báyìí, àjọjẹun ìjọ náà ni Sultan olóògùn kọ́m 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 kọ́m, wàláhì tàláhì, àjọjẹun báyìí lórí tébù kan náà. Ìtọ́ wá nítorí búfè ni ìtí Sultan múlẹ̀ nínú ọwọ́ asẹ́kù kan bọ́ aṣọ súré lọ́bẹ̀. Sultan ní èmi fún ọ léyìí ò lábá sọ dẹ̀ rí. Sultan wa sọ pé òkè bẹ́ẹ̀ bá ló di mùsùlùmí nísìnyí, bọ́bá ńjọ́ tó òun mọ̀ pé kò tí màlúwà láàṣẹ, ńjọ́ tó bá màlúwà láàṣẹ, ńjọ́ náà ní kó wọ mọ́sálásí. Ẹ̀wọ̀ hikima, bọ́pá bá fi dátà àwọn Yorùbá, yóò wọ mọ́sálásí, yóò kírun.
Àgbósọ fún wa ló sọ ní.
Ọbásanjọ́ tẹ̀ ń wí, mo ní opportunity tẹ́lẹ̀ rẹ̀ jẹ jòkó báyìí nílé rẹ̀ tẹ̀ ń wí. Ìgbà òun kò tiẹ̀ tí kò tí sọ mọ́sálásí òdìbò ti dàrún nígbà náà. Kí ló dé tẹ́ ẹ kọ́ mọ́sálásí? Olúbirú yín bá wá tẹ́ ẹ mọ̀ wá bí. And I was happy. Gbóhùn tí wí ni lèyí ṣe tọ́ olúbirú yín bá wá library, ẹ bá wá fẹ́ kírun sí ibi kẹ́ ẹ tó máa jáde lọ. Òun sì lọ́rẹ̀ẹ́ tọ́pọ̀ ní mùsùlùmí. Òbẹ́ bá ṣe tán tí wọ́n ní ẹ sì bọ́ bẹ́ẹ̀, ẹ kírun. I was explanation ti ẹ̀wọ̀n dáa. A rọ gbogbo àwọn alásàlátù, ẹ dákun, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ ẹ máa rí wa wù bá ti ń wí yìí, ẹ bá wa jẹ́ kíkiní yìí ọdọ́dọ̀ wọn, pàápàá jùlọ àwọn àfáà kan tí wọ́n súnmọ́ wá sí yìí. Ó yẹ kí wọ́n jáde. Mufti, à ń retí kí mufti ó jáde kó sọ̀rọ̀ lórí rẹ̀, torí ó jáde, ó ní bona fide Celestial Church ló mẹ́gbọ́ àlòun. Ẹ wà pé kí ni kí ló fa mufti pọ̀ pẹ̀lú rẹ̀? Bẹ́ẹ̀ ni nǹkan tó ti ṣáájú.